Ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ sì ti ń wò wá, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
Àmín.
Fún orísun wa ojoojúmọ́ níbi tí à ń lò fún kíkà fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà ní Sámúẹ́lì kínní orí 17.
Àwọn Fílístínì sì gbá ogun wọn jọ sí ojú ìjà, wọ́n sì gbá ara wọn jọ sí Sókò tí í ṣe ti Júdà, wọ́n sì dó sí Sókò àti Aseka ní Efesdamimi. Sọ́ọ̀lù àti àwọn ènìyàn Ísírẹ́lì sì gbá ara wọn jọ pọ̀, wọ́n sì dó ní àfonífojì Élà, wọ́n sì tẹ ogun dé àwọn Fílístínì. Àwọn Fílístínì sì dúró lórí òkè kan ní apá kan, Ísírẹ́lì sì dúró lórí òkè kan ní apá kejì, àfonífojì kan sì wà láàrin wọn. Akíkanjú kan sì jáde láti ibùdó àwọn Fílístínì wá, orúkọ rẹ̀ a máa jẹ́ Gòláyàtì ará Gátì, ẹni tí gíga rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6 àti ìbú àtẹ́lẹwọ́ kan. Ó sì dúró, ó sì kígbe sí ogun Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin jáde láti tẹ́gùn? Ṣé Fílístínì kan ni èmi ń ṣe? Ẹ̀yin sì jẹ́ ẹrú Sọ́ọ̀lù. Ẹ̀yin yan ọkùnrin kan fún ara yín, kí ẹ̀yin sì jẹ́ kí ó sọ̀kalẹ̀ tọ̀ mí wá. Nígbà tí Sọ́ọ̀lù àti gbogbo àwọn Ísírẹ́lì gbọ́ ọ̀rọ̀ Fílístínì náà, wọ́n dààmú, ẹ̀rù ńlá sì bà wọ́n. Ísírẹ́lì àti Fílístínì sì tẹ́gun, ogun sì pàdé ogun. Dáfídì sì fi nǹkan tí ó mú lọ lé ọ̀kan nínú àwọn olùtọ́jú nǹkan gbogbo lọ́wọ́. Ó sì sáré sí ogun, ó tọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ, ó sì kí wọn. Gbogbo ọkùnrin Ísírẹ́lì nígbà tí wọ́n sì rí ọkùnrin náà, wọ́n sì sá níwájú rẹ̀, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Dáfídì sì wí fún àwọn ọkùnrin tí ó dúró ní ọ̀dọ̀ rẹ̀ pé, kí ni a ó ṣe fún ọkùnrin náà tí ó bá pa Fílístínì yìí, tí ó sì mú ẹ̀gàn náà kúrò ní ara Ísírẹ́lì? Ta ni aláìkọlà Fílístínì yìí ṣe tí yóò fi máa gan ogun Ọlọ́run alààyè? Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun tí à ń wò náà ni Dáfídì kan nínú ìran mi. Dáfídì kan nínú ìran mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ìwọ ti gbé olùgbàlà kalẹ̀ fún wa, èyí tí í ṣe Jésù Olùgbàlà. Jọ̀wọ́ nínú ìran yìí má jẹ́ ká ṣègbé.
Àmín.
Gẹ́gẹ́ bí ẹ ti lo Dáfídì ní ìran tirẹ̀, a fẹ́ kẹ́ ẹ gbé olùgbàlà náà dìde nínú ìran tiwa yìí. Olúwa jọ̀wọ́ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, a ó rí i pé ọkùnrin kan yọ àwọn ará Ísírẹ́lì lẹ́nu, Gòláyàtì.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó ń fi ogun ja àwọn èèyàn wọ̀nyí.
Ó tiẹ̀ ń dẹ́rù bà wọ́n.
Kò jẹ́ kí wọ́n ní fọkànbalẹ̀.
Ó halẹ̀ mọ́ wọn.
Wọn ò lè jáde lọ sí ibi tí ó wù wọ́n láti lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run kì í fi àwọn tirẹ̀ sílẹ̀, torí pé àyànfẹ́ Ọlọ́run ni Ísírẹ́lì ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó wá gbé Dáfídì dìde láti lọ gba àwọn èèyàn wọ̀nyí kalẹ̀. Ǹjẹ́ èmi àti ẹ̀yin gan, ṣé a ó ṣe bí Dáfídì yìí ṣe ṣe? Ṣẹ́rù ò ní bà wá? Àwọn olóṣèlú wa, àwọn èèyàn wa nínú ilé, àwọn èèyàn wa nílùú, sáwọn náà ó dìde láti gbà wá lọ́wọ́ Gòláyàtì yìí. Ìkan nìyẹn. Gòláyàtì pọ̀ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gòláyàtì tí ì jẹ́ kéèyàn oníṣẹ́, tí ì jẹ́ kéèyàn ó kàwé parí, èyí tó máa ń ba oyún jẹ́, Gòláyàtì tó máa ń mú kí èèyàn wá sórílẹ̀-èdè, Gòláyàtì tó máa ń gba ẹ̀tọ́ lọ́wọ́ àwọn tí ó yẹ kó tọ́ sí. Ìbéèrè mi wá ni wípé tí àwọn Gòláyàtì báyìí bá dìde, ǹjọ́ tiẹ̀ yẹ ká rí ẹni tí yóò lè jà bí Dáfídì ṣe jà?
Àlùfáà, ẹ ṣé. Èmi bá tiẹ̀ kúkú sọ wípé àwọn ẹni tó ń wò wá ńlé tàbí ẹni tó tiẹ̀ ń wò wá bó ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí kó kúkú sọ wípé èmi ni Dáfídì ìran tèmi.
Èmi ni Dáfídì ilé mi, èmi ni Dáfídì ilé bàbá mi, èmi ni Dáfídì ilé ìyá mi. Ǹjẹ́ o mọ̀ wípé Dáfídì, Ọlọ́run lò ó gẹ́gẹ́ bí olùgbàlà níbi tó ti ń dá ẹran lọ, bàbá rẹ̀ ti rán wá, ó sì ṣiṣẹ́ yẹn láṣeyọrí, ó mú ẹ̀gàn kúrò lára Ísírẹ́lì. Ó ní ta ni aláìkọlà Fílístínì yìí? Ta ni ogun náà tó dúró tì ọ́? Kí ni ìdojúkọ náà tó dàbí òkè níwájú rẹ? Ta lẹni tó ń halẹ̀ mọ́ ọ gẹ́gẹ́ bí Gòláyátì? Ta lẹni tó sọ pé ìdílé rẹ ò ní yọrí? Ta ló sọ pé iṣẹ́ rẹ yẹn ò ní ṣe rere? Ta lẹni tó ń fogún jà ọ́ nínú? Ta lẹni tó ń fogún jà ọ́ lóde? Tàbí ta lẹ́tí ẹ̀ ń ta tiẹ̀ lẹni tó jẹ́ pé ó ń fogún jà ìran rẹ gan? Ìwọ ni Dáfídì, ẹni tọ́lọ́run fẹ́ lò. Kí ló jẹ́ Ọlọ́run ó lo Dáfídì? Ọmọ Ọlọ́run ni. Kí ló jẹ́ Ọlọ́run ó lo Dáfídì? Ó fi ohun gbogbo nípa ayé rẹ̀ fún. Kí ló jẹ́ kọ́lọ́run ó lo Dáfídì? Ẹni bí ọkàn rẹ̀ ni. Kí ló jẹ́ kọ́lọ́run ó lo Dáfídì ní ìran rẹ̀? Torí pé ó ti gbé Ọlọ́run wọ̀, òun fúnra ẹ̀ ti gbé Ọlọ́run mì, Ọlọ́run sì ti gbé mì. Ìwọ ni Dáfídì ìran rẹ o. Ìwọ ni Dáfídì ilé rẹ. Yé kárí sọ, yé ronú mọ́, torí pé Ọlọ́run ṣetán láti gba ilé rẹ sílẹ̀, láti gba ẹbí rẹ sílẹ̀, láti gba ìjọ rẹ sílẹ̀ pàápàá. Ìwọ lẹni náà tọ́lọ́run sì lò. Ìwọ ni Dáfídì ìran rẹ. Oríṣiríṣi wá ní Gòláyátì. Gòláyátì àìníṣẹ́ lọ́wọ́, Gòláyátì àìlówó, Gòláyátì àìrọ́kọfẹ́, àìráyafẹ́, àìrọ́mọbí, Gòláyátì
tí ì jẹ́ kéèyàn kọ́lé parí.
Yes, kéèyàn kọ́lé kó sì kó má lè yanjú ẹ̀. Ikú àìtọ́jọ́ nínú ìdílé ńkọ́? Àwọn míì wọ́n ju
dí ìrànlọ́wọ́ kan máa di lọ́wọ́.
Ibi tó ń dìrànlọ́wọ́ lọ́wọ́. Aláàánú ó sì jìnnà sáwọn ẹlòmíì.
Gòláyátì mi alátakò.
Àtakò ní Gòláyátì ìdílé mi. Ìwọ náà wà lẹni tọ́lọ́run ó lò ó ti gbọ́ láàárọ̀ yìí. Kí ni ìgbésẹ̀ tó gbé? Ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Àdúà sì ni. Àdúà ló lò.
Ẹ ti ṣáájú mi lọ síbi tí mo fẹ́ mú àwọn ará ilé lọ.
Ẹ ó bẹ́tà.
Nígbà tí nǹkan bá dìde sí wa, àní Gòláyátì yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dárúkọ wọn, kémi má tún padà dárúkọ rẹ̀. Kí ni ohun tí a ó fi ṣẹ́gun Gòláyátì yìí?
Àbí?
Ní kúkúrú.
Kò sí nǹkan méjì tá a fẹ́ fi ṣẹ́gun Gòláyátì. Ẹ gbọ́ nǹkan tí Dáfídì sọ. Tó bá jẹ́ pé a kà lọ sísàlẹ̀ ni, nígbà tó dìde tó jáde síta, Gòláyátì ní èmi nìwọ yìí wá bá pẹ̀lú kànnàkànnà lọ́wọ́. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní lórúkọ Olúwa lèmi tọ̀ wá. Orúkọ Olúwa ni Dáfídì fi ṣẹ́gun rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni number one. Ọ̀rọ̀ Ọlọ́run òun la fi lè ṣẹ́gun Gòláyátì.
Ẹ ṣé a ò lè gbàràn lọ́wọ́ pé bóyá àbùsárí tàbí ká sín gbẹ́rẹ́?
Gbogbo nǹkan wọ̀nyẹn ó máa ń jáde. Àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé, wọ́n gbẹ́kẹ̀lé ọkọ̀, wọ́n gbẹ́kẹ̀lé ọfà, wọ́n gbẹ́kẹ̀lé ogun, wọ́n gbẹ́kẹ̀lé ìfúnpá, wọ́n gbẹ́kẹ̀lé ìgbàdí. Gbogbo ìwọ̀n yẹn ìjákulẹ̀ ló ń yọrí sí. Ṣùgbọ́n nǹkan ṣoṣo tí ò lè jánikulẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run àti agbára
Ohun tí ẹ ń fi yé wa nísìnyí ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ó nìkan àti ẹni tí ń gbénu Jésù àtẹni tí Jésù ń gbénu rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé púpọ̀.
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ó mú ju idàkídà olójú méjì lọ. Ohunkóhun tá a bá fi dojúkọ, ìṣẹ́gun dájú.
Ẹ̀yin aráalé, a dúpẹ́ pé ẹ ti ń wò wá látàárọ̀, ṣùgbọ́n inú wa yóò dùn tẹ́ bá lè fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ènìyàn níbi gbogbo, káwọn náà jádùn Jésù, kí wọ́n mọ̀ wípé Jésù yìí nìkan òun ló lè ṣẹ́gun Gòláyátì nínú ayé ènìyàn. Nígbà táwọn tó máa pàdé ní ọ̀la, èmi ò ní kú, ìwọ náà ò ní dòkú. Ẹ gbàdúrà fún wa.
Mo kéde sínú ayé rẹ bó ṣe ń wò wá yẹn pẹ̀lú ìpè àti agbára Ọlọ́run ọ̀gá ògo lórí ayé wa. Lórúkọ Jésù, gbogbo Gòláyátì tó ń dojúkọ lé rẹ, tó ń dojúkọ ìran rẹ, kí wọ́n máa wó lulẹ̀.
Àmín.
Mo ní lórúkọ Jésù, gbogbo ohunkóhun tó dúró tì ọ́ gẹ́gẹ́ bí ogun Gòláyátì, ilẹ̀ kó lanu kó máa gbé wọ́n mì.
Àmín.
Lórúkọ Jésù, ó yá gba ìṣẹ́gun.
Àmín.
Láti òní lọ, òjò àṣẹ́gun lọ.
Àmín.
Ìdílé rẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ayé rẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ẹbí rẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Iṣẹ́ rẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Òwò rẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Àwọn ọmọ rẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ó yá dìde bí akọni kó sì ṣẹ́gun.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ká fi re pàdé.